Kò gbọ́dọ̀ parun o.
Kò gbọ́dọ̀ parun.
Kò gbọ́dọ̀ parun o.
Kò gbọ́dọ̀ parun.
Iye
Àṣà ilẹ̀ Yorùbá, àṣà.
Láti kékeré láti ń gbẹ̀ka àròkọ ẹ̀kọ́ mọ́ wa.
Akúdédé wòyí o, ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yín, ètò wa, ètò akọ́mọníròrí, ètò akọ́mọláṣà, ètò akọ́mọlédè, ètò tí a pè ní Kò Gbọ́dọ̀ Parun. Ètò yìí ni a gbé kalẹ̀ láti ṣe ìgbélárugẹ àṣà àti ìṣe Yorùbá. Ètò yìí ló wà láti má jẹ́ kí àṣà àti ìṣe Yorùbá kó lọ sí oko ìparun. Abala mẹ́ta òun ni ètò yìí pín sí. Abala àkọ́kọ́ òun ni abala ìbéèrè àti ìdáhùn. Abala ẹlẹ́ẹ̀kejì òun ni abala ìwọ àti àyàn. Abala ẹlẹ́ẹ̀kẹta òun ni abala tí a pè ní abala kíka litiréṣọ̀ Yorùbá. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ti mọ̀ mí tàbí ẹ̀yin tí ẹ rí mi fún ìgbà àkọ́kọ́, orúkọ ti tèmi ní Ajírọ̀tútù Olúwaṣèyí. Mo máa ń sọ wípé èmi lọ́mọ Ògèdèǹgbé agbógungbòrú, ọ̀kan ṣoṣo àjànàkú tí mi gbó kìjikìji. Èmi lọ́mọ kìnìún olólàájú, akọmọlọ́mọ nílà láìlábẹ. Èmi lọ́mọ Ìjẹ̀ṣà òṣèré. Èmi lọ́mọ olóbì wọ́wọ́ tiriwọ́. Èmi lọ́mọ olóbì wọ́wọ́ tiriwọ́. Èmi lọ́mọ tóbi rẹ̀ wọ̀ sínú gbẹ́ni ọmọ aráyé amújẹ, èyí tó kọ̀ tó wọ̀ sínú gbó odò oúnjẹ fẹ́ranko. Èmi lọ́mọ Ìjẹ̀ṣà òràṣà náà, ilé lọ́mọ ẹrú ọwá tó ti ń múná roko. Ó ṣọkọ Ìjẹ̀ṣà, ó ṣọkọ Èkìtì, ẹkùn ọkọ Àdùkẹ́. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ètò yìí abala mẹ́ta ni ètò yìí tí ó pín sí. Kó tó di pé a wọ abala àkọ́kọ́, ọpẹ́ pàtàkì lọ́wọ́ olùdarí àgbà ètò yìí, ọ̀gá wa Akeem Adéṣọlá Oyèníyì. Àwọn ni Ọlọ́run lò láti gbé ètò Kò Gbọdọ̀ Parun kalẹ̀. Mo ní ilé ẹ̀kọ́ méjì tí wọ́n máa ṣe àfihàn àti ìgbélárugẹ àṣà àti ìṣe Yorùbá. Ṣùgbọ́n kó tó di pé mo ṣe àfihàn wọn, ẹ jẹ́ ká lọ sí ilé agbára, ká lọ ṣẹ́bi mu. Ẹ máa bá wa bọ̀. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti apá àlàáfíà mi. Kí ni orúkọ ilé ẹ̀kọ́ yín?
Orúkọ ilé ẹ̀kọ́ wa ní Summit Stars Christian School.
Kí lorúkọ yín?
Orúkọ mi ni Pópóọlá Máyọ̀wá. Orúkọ mi ni Àjílà Adéolúwa.
Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún wọn. Láti apá ọ̀tún mi, kí ni orúkọ ilé ẹ̀kọ́ yín?
Orúkọ ilé ẹ̀kọ́ wa ní Adoption Group of School.
Kí ni orúkọ yín?
Orúkọ mi ni Kazeem Bashir.
Orúkọ mi ni Karim Nimotalai.
Ẹ pàtẹ́wọ́ fún wọn. Gẹ́gẹ́ bí mo ṣe ń bá bọ̀, mo ní abala mẹ́ta ni abala ètò Kò Gbọdọ̀ Parun. Abala àkọ́kọ́ ni a mọ̀ sí ìyẹn abala tí a pè ní ìbéèrè àti ìdáhùn. Níwájú mi mo ní ìbéèrè 100. Ìbéèrè 100 tí mo ní, ẹ ní àǹfààní fún ìbéèrè márùn-ún. Ìbéèrè ẹyọ kọ̀ọ̀kan sì rèé, ìṣẹ́jú àáyá 5 òun ni ẹ ní láti fi dáhùn ìbéèrè náà. Ẹ máa bẹ̀rẹ̀ láti apá ọ̀tún mi.
Ìbéèrè kejì.
Ìbéèrè kejì. Ìbéèrè kejì sọ wípé mélòó ni álífábẹ́ẹ̀tì Yorùbá tí a ní?
18.
Kò sí èèbó tí yóò túmọ̀ ohun tó sọ yẹn níbí. Yorùbá pọ́nbélé òun ni ètò yìí wà fún. Kí ni ìbéèrè àkọ́kọ́ tí o mú?
Ẹlẹ́ẹ̀kẹta.
Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta. Kọ́nsọ́nátì mélòó ni a ní nínú èdè Yorùbá?
18.
18. Ẹ pàtẹ́wọ́ fún un. Ẹ pàtẹ́wọ́ dáadáa. Láti ilé ẹ̀kọ́ Sọ́mísítà, ẹ béèrè ìbéèrè yín.
Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹrin.
Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹrin. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹrin sọ wípé ṣe ẹ̀dá ọ̀rọ̀ orúkọ mẹ́ta tí.
Tí ó bẹ̀rẹ̀ pẹ̀lú álífábẹ́ẹ̀tì àkọ́kọ́ nínú èdè Yorùbá.
A. Ajá. A. Àtùpà.
A àtùpà.
A. Àdá.
A àdá. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún un. Ẹ pàtẹ́wọ́ fún dáadáa. A ní àpò àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo rò wípé ẹ̀ ń fi ọkàn bá wa bọ̀, ẹ̀yin aráalé. Láti ilé ẹ̀kọ́ Adoption School, ẹ mú ìbéèrè yín.
Ìbéèrè ẹlẹ́ẹ̀karùn-ún.
Ìbéèrè ẹlẹ́ẹ̀karùn-ún. Ìbéèrè ẹlẹ́ẹ̀karùn-ún sọ wípé ẹni tí ó máa ń ṣe kò kárí tàbí alágbẹnusọ láàrin ọkọ àti ìyàwó tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń fẹ́ ara wọn, kí ni a mọ̀ wọ́n sí?
Alárinà.
Alárinà. Ẹ pàtẹ́wọ́ fún un. Ní ayé àtijọ́, àwọn àpọ́n tí wọn ò tí ì níyàwó, tí wọn ò dẹ̀ tí ì ní ọkọ, wọn ò kí ń lọ ń bára wọn fúnra wọn, ṣùgbọ́n ẹni tí ó máa ń gbẹnusọ fún wọn ni a mọ̀ sí alárinà. Alárinà ni à ń pe ẹni tí ó máa ń gbẹnusọ fún ọkọ láti sọ̀rọ̀ fún ìyẹn ìyàwó tó ní lọ́kàn láti fẹ́. Bí ìyẹn ṣe lọ nìyẹn. Láti ilé ẹ̀kọ́ Summit Star, ẹ mú ìbéèrè yín.
Ìbéèrè kẹfà.
Ìbéèrè kẹfà: dárúkọ ohun ìdáná ìyàwó márùn-ún ní ilẹ̀ Yorùbá.
Oyin.
Oyin.
Owó.
Owó.
Aṣọ.
Aṣọ.
Atare.
Atare.
Orógbó.
Àti orógbó. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún un. Ẹ pàtẹ́wọ́ dáadáa. Àwọn ohun márùn-ún tí a fi ń dáná nìyẹn, ìyẹn ní ilẹ̀ Yorùbá. Bó lè bá tún ṣe àfikún, a ní iṣu, a ní obì, a ní orógbó, a ní oyin, a dẹ̀ ní àtàrẹ. Láti ilé ẹ̀kọ́ Adoption Group of School, kí ni ìbéèrè yín?
Ìbéèrè kìíní.
Ìbéèrè kìíní, ó sọ wípé nínú álífábẹ́ẹ̀tì Yorùbá, mélòó ni fáwẹ́lì tí ó wà nínú rẹ̀?
Méje.
Méje. Ǹjẹ́ ṣé lè kà fún mi?
A, B, A, E, Ẹ, I, O, Ọ.
Ẹ pàtẹ́wọ́ fún un. Ẹ pàtẹ́wọ́ fún dáadáa. Láti ilé ẹ̀kọ́ Summit Star, ẹ béèrè ìbéèrè yín.
Ìbéèrè 15.
Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹrìndínlógún, ó sọ wípé kí ni orúkọ akọni tó tẹ ìlú Ọ̀yọ́ dó? Kí ni orúkọ akọni lójú ìjà tó tẹ ìpínlẹ̀ Ọ̀yọ́ dó?
Ọ̀rànmíyàn.
Ọ̀rànmíyàn. Ẹ pàtẹ́wọ́ fún, ẹ pàtẹ́wọ́ fún, ẹ pàtẹ́wọ́ fún dáadáa. Ọ̀rànmíyàn òun ni ó tẹ ìpínlẹ̀ Ọ̀yọ́ dó. Láti ilé ẹ̀kọ́ Adoption Group of School, ẹ mú ìbéèrè yín.
Ìbéèrè ẹlẹ́ẹ̀keje.
Ìbéèrè ẹlẹ́ẹ̀keje. Ìbéèrè ẹlẹ́ẹ̀keje: nínú òǹkà Yorùbá, kí ni 101? Kí ni 101?
101.
101. Ẹ pàtẹ́wọ́ fún. Ẹ̀yin aráalé, mo rò pé ẹ̀ ń fi ọkàn bá wa lọ. Ẹ wò pé ó dàbẹ̀ pé àwọn ìbéèrè yẹn ó rọ̀ bí ẹ̀kọ́. Èmi ò bí yín ní ìbéèrè kan, ẹ̀yin náà kẹ́ sì dáhùn rẹ̀. Nínú òǹkà Yorùbá, kí ni 2500? Ẹ fi ṣọwọ́ sí abala àríwísí. Láti iléèwé Summit Star, ẹ béèrè ìbéèrè yín.
Ìbéèrè karùn-ún.
Ìbéèrè karùn-ún ti lọ. Ìbéèrè karùn-ún ti lọ.
10.
Ìbéèrè kẹwàá. Nínú òǹkà ilé wa, 20 lọ́nà 4, kí ni à ń pè é?
100.
80. Ẹ pàtẹ́wọ́ fún wọn. 20 lọ́nà 4, 20 ìyẹn ni a mọ̀ sí 20 ní ọ̀nà mẹ́rin. Ẹ̀yin náà ẹ̀ ṣe papọ̀. Tó bá jẹ́ wípé wọ́n gbà ní tòótọ́, ẹ jẹ́ ká mọ̀ ní abala àríwísí. Kò gbọ́dọ̀ parun.
Àṣà àti ìṣe Yorùbá.
Ẹ jẹ́ ká tún pàtẹ́wọ́ fúnra wa lẹ́ẹ̀kan sí i. Ìbéèrè tí ó kẹ́yìn láti ilé ẹ̀kọ́ Adoption Group of School. Ẹ béèrè ìbéèrè yín.
Ìbéèrè 12.
Ìbéèrè 12. Dárúkọ oríṣi ìlà ojú mẹ́ta tí àwọn ìran Yorùbá máa ń kọ.
Ìlà gọ̀m̀bọ́.
Ìlà gọ̀m̀bọ́.
Ìlà àbàjá.
Ìlà àbàjá. Ìlà pélé. Ẹ pàtẹ́wọ́ fún un. Yorùbá dá lẹ́nu ẹ̀ dáadáa. Ìlà àbàjá. Ẹ jẹ́ ká tún pàtẹ́wọ́ fún lẹ́ẹ̀kan sí i. Láti ilé ẹ̀kọ́ Summit, kí ni ìbéèrè yín?
Ìbéèrè 11.
Ìbéèrè 11. Àlọ́ tí a pa tó mú ìtàn àti orin kíkọ ni a mọ̀ sí kí lórúkọ àlọ́ tí a pa tí ó wá mú ìtàn àti orin kíkọ tó mú dání? Kí ni orúkọ irúfẹ́ àlọ́ bẹ́ẹ̀?
Àlọ́ àpagbè.
Àlọ́ àpagbè. Ẹ pàtẹ́wọ́ fún un. Inú mi ń dùn sẹ́ẹ̀rí tí wọ́n bá gẹ̀ẹ́sì nínú mi kò lè kọsẹ̀ pẹ̀lú bí àwọn ọmọ wa wọ́n ṣe tàbí elégbé. Ẹ máa mọ̀ wípé Yorùbá ó dùn lẹ́nu wọn dáadáa. Wọ́n gbé àṣà àti ìṣe Yorùbá, wọ́n gbé lárugẹ. Abala tí a mọ̀ sí abala ìbéèrè àti ìdáhùn, ìyẹn abala àkọ́kọ́, ó ti tẹnubodò nìyẹn. A máa mú ẹnu lọ sí abala kejì, ìyẹn tí a mọ̀ sí ìwọ àti àyàn. Ṣùgbọ́n kó tó di pé a wọ inú abala ìyẹn abala kejì, ìwọ àti àyàn, ẹ jẹ́ ká wọ inú ilé agbára ká lọ sẹ́mi múná. Ẹ káàbọ̀, ẹ máa bá wa bọ̀.